Níbí báyìí, Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní á jẹ́ kẹ́dẹ̀ pẹ́ láyé fún wa. Ẹ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ tún fún wọn ní ìgbìyànjú nǹkan tó yẹ kó ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ tí wọ́n ń ṣe lọ, bó ṣe ń ṣe dáadáa, tí kí wọ́n ti lè wọ́n bí wọ́n ń ṣe dáadáa. Ẹ tún wá sọ fún wọn nǹkan tó yẹ kó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí àbí nǹkan tó yẹ kó múra sí. Bàbá, ẹ bá wa túbọ̀ gbà wọ́n níyànjú sá iṣẹ́.
Ẹ kò sí púpọ̀ náà. Mo ti dúpẹ́ lọ́wọ́ ní fúnṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ̀lé láti kéékèèké tá à ń ṣe káàkiri yẹn, ẹgbẹ́ ká máa gbé lọ. Ẹni rò pé kò ní ojú tó ní sùn bẹ́ẹ̀ lè sọ bẹ́ẹ̀ lè mọ́ ojú gan-an ni. I repeat, kò tí ì sí kankan anywhere in the world láyé tó ṣe pé gbogbo wọn, from town to town, village to village, hamlet to hamlet, gbogbo wọn wọ́n jáde, wọ́n ṣe rally looking for just one thing, namely their liberation from the country they live in. There is no such country in the history of the world. That's not enough. So we have to set a record. Keep that record good for now. Then mo lè sọ lánàá púpọ̀ láti sọ ilé tí mo fẹ́ sọ. The big one is coming. Ọmọ mi Sunday ní kí n sọ fún mi pé the big one is coming. Èmi fún ara mi mo ní kó lọ dákẹ́, kó dúró, ó jẹ́ ká ṣe nípa ẹ̀ tí ṣé ó fi dáa gan-an. Now we are getting to the point where the big one will come. And by the grace of God, we will have our country at that point.